Àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló dé sétí gbọ̀nyìn. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójúpọ̀ ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fi èròǹgbà àtìlẹ́yìn hàn fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti kópa níbi ètò ìdìbò pípadà sínú ìgbìmọ̀ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè àgbáyé FIFA, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde nínú àtẹ̀jáde tó wáyé láti ọwọ́ ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ, ìyẹn olóyè Ajuri Ngelale. Àjọ FIFA ni wọ́n ti sọ di mímọ̀ wípé ìgbìmọ̀ FIFA yìí ni ó jẹ́ ìgbìmọ̀ tó ṣe pàtàkì láti máa ṣe àwọn ìpinnu kan tó ní ìtumọ̀ nípa ti gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àjọ FIFA àti bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè àgbáyé. Ìgbìmọ̀ náà ló kún fún ẹni 37, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe máa ń dìbò yàn wọ́n ní ọdún mẹ́rin mẹ́rin. Ẹni tí ń ṣe ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ fún àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà fún ìgbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀, Amaju Pinnick, ni wọ́n dìbò yàn sínú ìgbìmọ̀ náà nínú oṣù kẹta ọdún 2021. Lẹ́yìn náà ni ẹni tí ó ti di olóògbé Ọ̀yọ́ Orok Ọ̀yọ́, òun náà wà lára ìgbìmọ̀ náà, nígbà tí ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Dr. Amos Adamu náà wà lára ìgbìmọ̀ náà. Ẹni tí wọ́n ṣe Amaju Pinnick ló ti ń wòye láti padà sínú ìgbìmọ̀ àjọ FIFA náà. Eléyìí ló jẹ́ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe àtìlẹ́yìn fún ẹnikẹ́ni tó bá wá láti orílẹ̀-èdè Nàìjíríà láti wà lára ìgbìmọ̀ náà. Agbábọ́ọ̀lù obìnrin Ifeoma Onumonu ni wọ́n ti dárúkọ rẹ̀ láti wá rọ́pò agbábọ́ọ̀lù Halimat Ayinde, ẹni tí ó ní ìfarapa ṣáájú ìdíje Olympic Games èyí tí yóò máa wáyé nínú oṣù tí a wà yìí ní ìlú Paris. Ayinde ló ní ìfarapa níbi tí wọ́n ti ń ṣe ìgbáradì ṣáájú ìdíje náà lọ́sẹ̀ tí ó kọjá. Eléyìí ni wọ́n fi wọ́gi lé ìrìn àjò rẹ̀ lọ síbi ìdíje náà. Onumonu ẹni tí wọ́n ti kọ́kọ́ yọ kúrò lára àwọn orúkọ tí wọ́n mú dání tẹ́lẹ̀ ní ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà fún ti àwọn obìnrin Randy Waldrum tí wá dá padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù ẹlẹ́ni 18. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ wípé agbábọ́ọ̀lù ọwọ́ wájú obìnrin Regina Otu ni wọ́n ti fi ìwé pè fún ìdíje Olympic Games. Ní báyìí, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà obìnrin Super Falcons ni wọ́n wà ní orílẹ̀-èdè Spain ní ìlú Sevilla, níbi tí wọ́n ti ṣe ìgbáradì fún ìdíje Olympics. Bákan náà ni láàárín ọ̀sẹ̀ yìí, ìyẹn tí ń ṣe ọjọ́ òní, ni wọ́n yóò máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Canada. Lẹ́yìn náà ni wọ́n yóò tẹ ọkọ̀ létí lọ sí orílẹ̀-èdè France láti lọ bẹ̀rẹ̀ ìdíje Olympic Games, níbi tí wọ́n ti kó wọn sínú ìsọ̀rí kẹta, níbi tí wọ́n yóò ti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Spain, Japan àti orílẹ̀-èdè Brazil. Ẹni tí ó jẹ́ abẹ̀ṣẹ́kù bí òjò tó ń fọwọ́ àti ẹsẹ̀ jà ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Israel Adesanya ló ti ṣe àlàyé ọ̀rọ̀ ìdí tí òun ṣe ń rí ọwọ́ mọ́ láti gba ìbàǹtẹ́ ìjà middleweight title. Ó sọ di mímọ̀ wípé gbogbo ìgbà lòun máa ń ṣe ìwúrí fún ara wọn. Bákan náà ló sọ eléyìí di mímọ̀ ní ìpalẹ̀mọ́ ìjà rẹ̀ tí ó fẹ́ jà pẹ̀lú ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Dricus du Plessis níbi ìjà bàǹtẹ́ UFC 305. Ó sọ eléyìí sí iwájú nígbà tí ó ṣe àfihàn àṣírí kan wípé bí òun ṣe máa ń na àwọn akẹgbẹ́ rẹ̀ nípele nípele ni ó jẹ́ ohun ìgbádùn fún òun. Ó sọ di mímọ̀ sí iwájú ní pé òun yóò máa tẹ̀síwájú nípa ìrìn àjò ìjà bàǹtẹ́, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ ṣáájú ìjà kan tí yóò máa wáyé láìpẹ́ fún àwọn oníròyìn. Ó ní fún òun, nínà àwọn ènìyàn pẹ̀lú oríṣiríṣi ìlànà tí òun ní lọ́wọ́ ló máa ń jẹ́ ìwúrí fún òun lágbo ti àwọn ẹlẹgbẹ́ rẹ̀. Ẹnìkan tó ti jẹ́ ògbóǹtarìgì agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré tó ti fi ìgbà kan rí gba ife ẹ̀yẹ Wimbledon, Carlos Alcaraz ló ti wá láti ọwọ́ yẹn láti fi ìyà jẹ ẹnìkan torúkọ rẹ̀ jẹ́ Tommy Paul lọ́jọ́ Ìṣẹ́gun àná òde yìí níbi ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ quarter final láti dé ìpele semi-final ti ìdíje Wimbledon Open gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé lánàá. Níbi ìfigagbága náà ni ó ti fi ìyà jẹ Tommy Paul pẹ̀lú àmì ayò 5-7, 6-4, 6-2, 6-2 láti rí pé òun dé ìpele semi-final láti lọ kojú Dani Medvedev gẹ́gẹ́ bí ẹni tó kàn fún láti kojú rẹ̀ níbi ìdíje náà. Alcaraz òun ni ó bẹ̀rẹ̀ lọ́nà tí kò dá níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà lánàá, ṣùgbọ́n wá láti ọwọ́ yìí láti jáwé olúborí. Lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà ló bá àwọn oníròyìn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ wá lẹ́nu wò wípé òun náà ni yóò máa tẹ̀síwájú láti lọ kojú ẹnìkan tó ti fi ìgbà kan rí fi ìyà jẹ nígbà tí wọ́n jọ pàdé níbi ìdíje Wimbledon Open ní ọdún tí ó kọjá. Ó sọ di mímọ̀ sí iwájú pé òun mọ̀ wípé ẹni yìí òun náà yóò ti lọ dira dáadáa láti wá kojú òun lásìkò yìí, ṣùgbọ́n òun gbà á ládùúrà wípé agbára tó ṣiṣẹ́ fún òun nígbà náà yóò ṣiṣẹ́ fún òun lásìkò tóun bá ń kojú ẹni yìí gẹ́gẹ́ bí wọn yóò ṣe máa kojú ara wọn. Níbi ìdíje Copa America tó mú àrà ọ̀tún lánàá, ẹni tí ń ṣe balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina Lionel Messi ló ti fi ọwọ́ rọ́ àwọn àkọsílẹ̀ tí àwọn ọmọ orílẹ̀-èdè Brazil bíi Cafu, Roberto Carlos ti kọ sílẹ̀ láti dé ìpele àṣekágbá final ti Copa America fún ìgbà mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀. Níbi tí ọ̀rọ̀ náà ti wáyé lánàá ni Messi ti dé ìpele àṣekágbá Copa America ti ọdún 2024 fún ìgbà keje láti fi ọwọ́ rọ́ ti àwọn ọmọ orílẹ̀-èdè Brazil méjì náà sẹ́yìn. Ẹni ọdún 37 ló ṣe bẹ́ẹ̀ ló tún lọ sí iwájú sí i nígbà tí ó fi ìtàn kan balẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó ti gbá góòlù wọlé jù níbi ìdíje náà nígbà tó sì ń tọ Cristiano Ronaldo lẹ́yìn. Kí ìfẹsẹ̀wọnsẹ̀ náà tó gbìnàyà lánàá ni Messi ti wà ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Dai, ẹni tó ti gbá góòlù oríṣiríṣi wọlé níbi ìdíje Copa America. Lẹ́yìn tí Messi gbá góòlù kan ṣoṣo wọlé lánàá níbi tí wọ́n ti jáwé olúborí nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Canada pẹ̀lú àmì ayò 2-0 ló mú kí ó máa léwájú báyìí. Argentina ni wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù tó bá jáwé olúborí láàrin orílẹ̀-èdè Uruguay àti Colombia ní pápá ìṣeré Miami níbi ìpele àṣekágbá Copa America lọ́jọ́ Àìkú Sunday. Ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Spain Lamine Yamal ló ti fi ìtàn balẹ̀ gẹ́gẹ́ bí ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù tó ti gbá góòlù wọlé níbi ìdíje Euro 2024 gẹ́gẹ́ bí ó ṣe wà nínú ìwé ìtàn lẹ́ni ọdún 36 àti ọjọ́ tó pọ̀ níye níbi tí wọ́n ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè France lánàá ní ìlú Munich. Agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀gbẹ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ló gbá góòlù kan wọlé láti ẹ̀gbẹ́. Eléyìí ni àwọn èèyàn fi ń jẹ góòlù náà lẹ́nu wípé góòlù eléyìí ló jẹ́ góòlù tó yẹ fún ìpolówó. Ẹni tí ó wá jẹ́ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Spain yìí Lamine Yamal ló ti fi ọwọ́ rọ́ ìtàn tí agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Switzerland John Vanderstegen ọmọ ọdún 18 fi lélẹ̀ níbi ìdíje Euro lọ́dún 2004. Àṣeyọrí yìí fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Spain pẹ̀lú ìrànlọ́wọ́ Lamine Yamal ni yóò mú wọn dé ìpele àṣekágbá. Ẹni bá jáwé olúborí láàrin orílẹ̀-èdè England àti Netherlands lọ́jọ́ òní ni wọn yóò máa kojú lọ́jọ́ Àìkú Sunday. Agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool àti ọmọ orílẹ̀-èdè Brazil Roberto Firmino ni ó ti gba ìpè tuntun láti jẹ́ òjíṣẹ́ Ọlọ́run pásítọ̀ lẹ́ni ọdún 32. Ọmọ orílẹ̀-èdè Brazil yìí ló fi ìròyìn ayọ̀ náà léde lórí ẹ̀rọ ayélujára rẹ̀ láti sọ di mímọ̀ pé àyípadà ọ̀tun ti bá ìgbésí ayé òun. Níbi fọ́nrán tó fi léde pẹ̀lú àkọlé náà láti rí òun àti ìyàwó rẹ̀ níbi tí wọ́n ti fi àmì òróró yàn án gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run pásítọ̀.
Tuntun nínú ilé ìjọsìn tí wọ́n bẹ̀rẹ̀ ní nǹkan bí ọdún 3 sí ẹ̀yìn, níbi tí ayẹyẹ náà ti wáyé lọ́jọ́ Àìkú Sunday ní ilé ìgbé ní ilé tó ti ṣẹ̀ wá ní orílẹ̀-èdè Brazil. Ó sọ di mímọ̀ nígbà tó fi èròǹgbà ìdùnnú hàn fún pásítọ̀ tí ó ta àmì òróró lé lórí àti àwọn ènìyàn tí wọ́n péjú pésẹ̀ síbi ìpàdé náà. Ó ní òun ti bá Ọlọ́run pàdé lọ́nà àrà ọ̀tun nípa ti ìgbésẹ̀ tí òun ṣẹ̀ṣẹ̀ gbé yìí, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé òun kò ní gbàgbé gbogbo àwọn èèyàn tí wọ́n kópa ribiribi nínú ayé rẹ̀ láti rí pé òun súnmọ́ Ọlọ́run nípa ti ẹ̀mí àti nípa ti ara. Firmino ni ó rí ògo rẹ̀ lò nígbà tí ó jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ní àárín ọdún 2015 àti ọdún 2023, níbi tó ti gba oríṣiríṣi àmì ẹ̀yẹ lóríṣiríṣi tó fi mọ́ ìdíje English Premier League ti sáà 2019-2020 àti ìdíje UEFA Champions League ti ọdún 2018-2019. Lára ọ̀kan gbòógì àsìkò tí kò lè gbàgbé ní ìgbà tó gba ìdíje Club World Cup fún ikọ̀ agbábọ́ọ̀lù Argentina. Báyìí, Firmino ló wà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Al Ahly lórílẹ̀‐èdè Saudi Arabia, ibi tó ti ṣojú fún wọn ní pẹ̀lú ibi tó ṣojú fún wọn níbi tó ti gbá góòlù 24 wọlé, tó ti gbá ìfẹsẹ̀wọnsẹ̀ 24, tó ti gbá góòlù 9 wọlé níbi gbogbo ìdíje tí wọ́n ti kópa. Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ alójòpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí ìròyìn wa àti àwọn ètò àwòrán lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní ju báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.